Gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dàlẹ̀, a kì í soníkèéta. Àdúró tán, àtúnpèrè gédé. Koiki Media, we bring you one closer to your doorstep. Koiki Media is around. Ah, is around o. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring. Koiki Media. Koiki Media. We bring the world. Àwọn sálàrà àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Dem never sabi wetin we carry for house.
But e dey move closer before dem go sabi.
I said dem never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdó ọgbẹ́jẹ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká fọwọ́sowọ́pọ̀ ká lè Odùduwà ga.
Odùduwà tó bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́. Èní ní ọjọ́ 7 ní January ọdún year 2025. A kú ọdún àná, àṣeyíṣẹ́ mi o. Ẹ̀mí wa tó ṣọdún yìí náà ló máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media bí ẹ ti ń wọlé sí orí ètò àbẹ̀yìn àrọ̀yìn, ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín sí gbogbo àwọn platform wa. Àbẹ̀yìn àrọ̀yìn ni ọwọ́ tẹ fi ń tẹ̀ náà tẹ fi ń share ẹ̀ ní fi gbọ́mọ sí. Mo gbà á ládùúrà yìí pé ọwọ́ tẹ fi ń tẹ̀sẹ̀ àní ẹ̀ ní fi gbọ́mọ sí. Mo gbà á ládùúrà lẹ́ẹ̀kan sí, mo ní ọwọ́ tẹ fi ń bá wa ń share, tẹ fi ń comment, mo ní ẹ̀ ní fi gbọ́mọ sí. Àárín yín pẹ́pẹ́pẹ́, àwa là máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà là máa bá. A ní pẹ́ lórí ètò lé ti àṣálẹ́. Lákọ̀ọ́kọ́ kí kọ́kọ́ kí ọ̀gá mi Mr. Ọláyẹmí Kóìkí pé wọ́n kú iṣẹ́ ìlú, wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbàkígbà tí wọ́n bá ti ń jí tó ń rìn kiri, dúró sínú ilé, ṣe program, ṣe gbogbo ẹ̀. Àmọ́ lóore, àmọ́ lóore. Ẹ kú àdúrótì ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo ti ara bẹ́ẹ̀ mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo tara bẹ́ẹ̀ mo kí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà. Mo kí yín bàbá, ẹ káalẹ́ o. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú kó lè dà. Mo wá tara bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share ètò bí a ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share. Àmọ́ lóore o. Bí ẹ ti ń share, àmọ́ lóore, àmọ́ lóore. Ètò tí àṣálẹ́ ni a ní Yorùbá Nation Awareness ó ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni kò sí irọ́ ńbẹ̀. Gẹ́gẹ́ bí a ti sọ ní ọdún year 2025 wípé gbogbo ọmọ Yorùbá máa jáde padà, tí a máa ṣe rally ní state by state, tí a máa béèrè fún ẹ̀tọ́ wa, tí nítorí pé ní abẹ́ òfin a ní ẹ̀tọ́ láti béèrè fún ẹ̀tọ́ wa. Tí inú ìlú tá à ń gbé tí ò bá tẹ́ wa lọ́rùn, a ní ẹ̀tọ́ láti béèrè. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lé ti ọ̀rọ̀ awareness wa, ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Gómìnà Ṣèyí Mákindé, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ bá wa wójú ojútùú tó sí ọ̀rọ̀ bàbá Oríyọmí Hamzat. Ẹ bá wa wá solution sí ọ̀rọ̀ wọn. Àsìkò tí a wà yìí kì í ṣe àsìkò tí à ń bára wa jà. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, àsìkò tí a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni ó jẹ́ fún ọmọ Yorùbá. Àsìkò ẹlẹgẹ́ ni àsìkò yìí jẹ́. Lóòótọ́, bàbá Oríyọmí Hamzat, wọ́n deserve ẹnìkan tó yẹ ká, torí pé àwọn náà wọ́n against ìjàgbara tá à ń ṣe yìí, wọ́n against ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé ìyẹn ti common sí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ìyẹn ti common sí wọn. Iṣẹ́ tó yẹ kán jẹ́ ká jọ rìn lójú kan, gbogbo wọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ ń gbà. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá Oríyọmí Hamzat lọ́jọ́ ìní. Ṣé ó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, kí gbogbo ọmọ Yorùbá má tú síta pé àwọn ò gbà? Ṣùgbọ́n nígbà tí tó jẹ́ pé a tọ̀ sójú kan, tó jẹ́ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lolúkálùkù wọn lọ ń gbà. Ìdí nìyí tá a fi ń bẹ bàbá Oríyọmí Hamzat, tó bá máa yọ nínú eléyìí, the best thing fún wọn, solution kan ṣoṣo tó kù sí ọ̀rọ̀ Nàìjíríà ni pé kán wá support ìjàgbara, because lẹ́nu bàbá náà láti gbọ́ngbà kan sẹ́yìn tí bàbá sọ wípé ṣe ni olóyè parọ́ mọ́ àwọn Fúlàní, tí gbogbo wa fetí wa gbọ́ngbà yẹn. Ẹni tí ò bá gbọ́ ohun tí bàbá sọ nìyẹn láfítà ìgbà tá a ṣe burial ìyá olóyè tán. Ṣùgbọ́n a ní rò yẹn, àwa ò ní rò yẹn. A bẹ̀ gómìnà Ṣèyí Mákindé, àsìkò tó yẹ kí ọmọ Yorùbá máa bára wa jà kọ́ la wà yìí. A bẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán bá wa release bàbá yìí. Kò ń ṣe àsìkò yìí ló yẹ kí ọmọ Yorùbá máa bára wa jà, nítorí pé tí bàbá Oríyọmí Hamzat tó bá wá yá, tó tún jáde síta tán, àwọn náà wọ́n á tún máa jáde fún gómìnà Ṣèyí Mákindé. Ẹ̀tanú yẹn ò wá ní tán lẹ̀, kò ní tán. Abẹ̀yìn àròyìn ni o lẹ́ẹ̀kan sí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ẹ̀yin gómìnà gómìnà tó kù ní ilẹ̀ Yorùbá, ẹ ṣe ìpàdé àpéjọrò, ẹ bá gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀, kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán jáwọ́ nínú nǹkan tó fẹ́ ra wọlé yẹn, kán jáwọ́ nínú ẹ̀. Kì í ṣe àsìkò yìí là ń bára wa jà. Ẹ já bára wa sọ òótọ́ this time around. Kì í ogun ti wọnú Nàìjíríà, kì í ṣe pé ogun ṣẹ̀ ń bọ̀. Ogun ti wọnú Nàìjíríà. Ohun tó bá lè mú kí àwọn terrorists tán lè wọ barrack army lánàá, tán lè ṣe iṣẹ́ tán ṣe yẹn fún about bíi 2 hours according to, ẹ rí i pé a ní ìdí àti múra. Tẹ́ bá dẹ̀ wá wo Prophet Ṣẹ́gun Adébáyọ̀, bàbá bàbá tó máa ń sòǹtọ́, tí wọ́n dúró pé àfi tán bá pín Nàìjíríà yẹn, tí a máa ń gbé program wọn wá sórí ètò wa yìí, tẹ́ bá rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní last week tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún year 2024, tẹ́ bá rántí ohun tí bàbá yẹn sọ, tí bàbá yẹn tún sọ wọ ọdún tuntun, ẹ rí i pé òun ló ti ń ṣẹlẹ̀. Ó ránṣẹ́ sí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ olórí ológun lọ́wọ́lọ́wọ́, wípé òun ni next target fún àwọn ará ibí báyìí. Ṣe ti rí i pé prophet yẹn, ṣe rí i pé ó ti ń fara wọn? Ṣe rí i pé ó ti ń fara wọn? Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ bàbá Oríyọmí là ń sọ lọ. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ìpàdé àpérò lé àsìkò yìí. Ẹ̀yin gómìnà gómìnà, ẹ̀yin senator, ẹ níbì kankan tẹ́ ń lọ o, ẹ níbì kankan tẹ́ ń lọ tó kọjá ilẹ̀ Yorùbá. Kò síbì kankan tí ẹ̀ ń lọ tó kọjá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin House of Rep tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe bí àwọn Fúlàní ṣe ń ṣe ìpàdé every hour láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ yìí. Ẹ̀yin ọba, ọ̀rọ̀ kọ̀ yín, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Kì í ṣe àsìkò yìí là ń bára wa jà, kì í ṣe àsìkò yìí là ń bára wa jà. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé sìn tó bá bá bàbá Oríyọmí Hamzat tó bá fa wàhálà, tí bàbá Oríyọmí Hamzat tó wá fortunate tó tún jáde síta, àtúndà nǹkan tí ẹ̀tanú yẹn ò ní tán lẹ̀. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, èmi ò lè sọ tiyín o, but gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, ẹ jẹ́ ká tọ̀ sójú kan, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ọmọ Yorùbá, ẹ já ṣera wa lọ́kan. Ogun ti dé o, ogun ti dé o, ogun ti dé o. Ogun, ẹ gbọ́ nǹkan tí program tọ́gà mi ṣe ń rànlẹ́, ẹ gbọ́ fídíò tó ń play yẹn, ẹ gbọ́ nǹkan tí àwé Fúlàní yẹn sọ. Ó ní tó bá ti parí mission ti òkè lọ́hùn, ó ní wọ́n wá darí sí south. Ó dẹ̀ wá sọ, ó ní nísìn wọ́n ti parí ìsìn, wọ́n ní wọ́n ti parí mission wọn, wọ́n ní wọ́n máa jáde síta tán ni. Ṣé wọn ti ń jáde síta báyìí? Ẹ wo attack tó ń ṣẹlẹ̀ láti on the second, ó ti ń ṣẹlẹ̀ before the, but tí bá ní parọ́, on the second yẹn ló wá ní agbára jù láti on the second nísìn. Ó wá attack yẹn wá ní agbára, but àwa Yorùbá, iṣẹ́ tó yẹ ká sùn, ká ronú, ká pe ìpàdé àpérò, kí ni ohun tó kàn, kí ni ìgbésẹ̀ tí ojú wo la fi ń tó ogun tó wọlé bọ̀ yìí? Àwa ń bára wa jà. Mo gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ó gba ẹnu mi láti sọ o. Orí bàbá Oríyọmí Hamzat, mọ̀ pé a máa rí olólùfẹ́ wọn tó máa wà pẹ̀lú wa lórí ètò ńsìn, ṣùgbọ́n wọn ò deserve ẹni tó yẹ ká jáde fún. Ṣùgbọ́n wọ́n tó ti jẹ́ ọmọ Yorùbá, a ní wo àṣìṣe wọn. Ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ wọ́n ni wípé tó bá yọ nínú eléyìí, solution ẹ̀yọ̀ kan tó kù sí ọ̀rọ̀ Nàìjíríà ni wípé kán support ìjàngbara, kán support separation, kán support nǹkan tí bàbá Akíntóyè gbé dání. Àwa ò ní support Ṣèyí Mákindé kó lọ rán bàbá lẹ́wọ̀n o. Àwa ò ní bá wọn support irú kan bẹ́ẹ̀ yẹn. Ìfẹ́ làwa ń pè fún this time around. Ìfẹ́, ẹ jájọ fìfẹ́ ṣe ohun tó bá ń bí olúkálùkù nú. Èmi ṣẹ̀ ọ́, ìwọ ṣẹ̀ mí. Tí a bá ní ká continue pẹ̀lú yẹn títí tí Fúlàní á fi gé orí everybody lọ, kò sẹ́ni tá a mọ̀ gbà yẹn o. Nígbà tí à ń ṣe burial ìyá olóyè, mo ní believe pé bàbá Kọ́lá Olóòtú wọ́n wá bẹ̀. Nígbà tí bàbá wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, Bàbá bẹ̀rẹ̀ sí ní apologize pé nǹkan tó wọ́n sọ ń gbà báyìí ń gbà báyìí. Gbogbo àwa youth a yarí lọ́jọ́ yẹn, a bẹ̀rẹ̀ sí ké. Bàbá yẹn tún sọ débi pé ó ní òun àti olóyè ò jà, ó ní but ó ní àṣìṣe ni. Bàbá yẹn wọ́n sọ, wọ́n ní àṣìṣe ni. Ẹni tó bá wo live lọ́jọ́ yẹn, ẹ rí i pé bàbá sọ pé àṣìṣe ni. Táwa youth tá a yarí mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn pé à bàbá, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí media yẹn kò yẹ kó jẹ́ pé ẹnu yín láti máa gbọ́. Bàbá dẹ̀ tọrọ àforíjì, wọ́n dẹ̀ ní láti àsìkò yìí lọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé kò ní ṣẹlẹ̀ mọ́. Bàbá tó ń bá wa ṣeré lọ́jọ́ yẹn pé à bàbá yín náà ni mo jẹ́, kò síbi tẹ́ máa tì mí sí, ẹ jájọ fìfẹ́ ṣe é. In fact, inú everybody padà dùn lọ́jọ́ yẹn pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ lọ́jọ́ yẹn, cause bàbá Kọ́lá Olóòtú sọ a lot. Ṣùgbọ́n láfítà ìgbà yẹn, ó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi wípé after ìgbà yẹn ni bàbá Oríyọmí Hamzat wá jáde síta wípé ṣe ni olóyè ń parọ́ mọ́ Fúlàní. Síbẹ̀síbẹ̀, ànírò yẹn o, ànírò yẹn. Ẹ já gbàdúrà fún bàbá Oríyọmí Hamzat kán jáde ní ipò tán wà yìí. Ṣùgbọ́n ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí ni wípé tí mo fi ń fẹnu bà, kì í ṣe àsìkò ló yẹ ká máa fẹnu bà bọ̀, kí olúkálùkù lè mọ̀ pé ibi báyìí lòun ti ṣe àṣìṣe, ibi báyìí ni òun ti ṣe àṣìṣe, ká dẹ̀ tú ibẹ̀ ká tún ṣe. Ẹ já ṣe àtúnṣe, ẹ já ṣe àtúnṣe sí ibi tó bá wù kó olúkálùkù wa ká ti ṣe, ká tí a ti tá a ti ṣe àṣìṣe rí, tá a ti ṣe àṣìṣe sẹ́yìn. Ẹ já ṣe àtúnṣe, kò tí ì pẹ́ jù. Bàbá Oríyọmí Hamzat, bàbá tèmi ni o, nítorí pé èmi ò ní lọ fi ọmọ Fúlàní tàbí ọmọ Yíbò kí n sọ pé kí n wá máa pè é bàbá tèmi. Ṣùgbọ́n bàbá Oríyọmí Hamzat, bàbá ti wà ní. Ẹ̀yin tẹ́ bá ń jáde, tẹ́ bá sọ pé bí wọ́n ṣe arrest bàbá Oríyọmí, lóòótọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ń ṣe dúdùn inú wa, nítorí pé a máa rí lára ògo ọ̀la ilẹ̀ Yorùbá lára àwọn ọmọ tó kú yẹn. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ jẹ́ pé kò ń ṣàṣe pé bóyá bàbá náà ló mọ̀ọ́mọ̀ pa, ló mọ̀ọ́mọ̀ pa wọ́n. Tá bá dẹ̀ tún máa wò lọ, tá tún máa wò bọ̀, ilẹ̀ Yorùbá nìkan kọ́ ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀tanú, tẹ́ bá wo ẹ̀tanú tó wà ńlẹ̀ yẹn, òun ló dà pé everybody wá ń lò this time around. Mi ì mọ̀ bóyá àwọn èèyàn understand gbogbo topic tí mò ń mú wá yẹn. Ẹ̀tanú tó wà ńlẹ̀ everybody ń lò. If not so, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló ti ṣẹlẹ̀. At least ó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ ní Anambra, tó dẹ̀ jẹ́ pé gbogbo ibi tó ti ṣẹlẹ̀ yẹn, kò sílè tó jẹ́, kò sílè tí gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń pín palliative fún bẹ́ẹ̀. Individual náà ni. Ibẹ̀ láti rí pásọ̀ tó ń pín tó ó ṣẹlẹ̀. Mi ní believe pé wọ́n ṣe arrest anybody ní other places yẹn o. Lóòótọ́ kò sẹ́ni tó yẹ kó kọjá òfin, ṣùgbọ́n ẹ̀tanú tó wà ńlẹ̀ òun làwa Yorùbá ń lò fúnra wa. Ipa tí àwọn bàbá Akíntọ́lá, àwọn bàbá Awólọ́wọ̀ àti bàbá kí tẹ̀ lórúkọ wọn, Abíọ́lá, ìlànà táwọn bàbá yìí tọ̀ ń gbà yẹn náà ní tí Yorùbá fi ṣubú ń gbà yẹn. Ẹja jáwọ́, ẹja fi ìfẹ́, ẹja fi bára wa lò, ẹja fi ìfẹ́, ẹja fi bára wa lò, ká lè délẹ̀ lérí, ká lè débi tá à ń lọ, kí ogun Fúlàní má bàa borí wa.
Tún ṣogun Fúlàní nìkan o, ogun méjì ló wà wájú wa o, torí àmọ́ nǹkan tí àwọn ẹ̀yà tó kù yìí tí wọ́n rí lórí ilẹ̀ wa o. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé gbogbo ilẹ̀ tó wà nínú Nàìjíríà, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ilẹ̀ Yorùbá nìkan nìkan wà jù. Nǹkan àlùmọ́nì ibẹ̀ ló dùn gbé jù, ibẹ̀ ní nǹkan àlùmọ́nì wà jù, nítorí pé Yíbò ń claim pé àwọn ló ní àwọn ibì kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Haúsá náà, Fúlàní náà ń claim pé àwọn ló tiẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ti máa mọ̀ pé ó ní nǹkan kan tí wọ́n rí? Ọ̀tọ̀ ní ìjọba Bìrìtìkó wá, wọ́n ní àwọn ló ní Èkó. Ṣé ti wá mọ̀ pé ó ní nǹkan kan tí àwọn people yìí tí wọ́n rí lórí ilẹ̀ wa? Ó wà o, mi ní tàn yín. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe ogun Fúlàní nìkan kọ́ la máa jà bọ̀, káṣẹ̀ tí wàá máa ja.
Àwọn army, school àwọn army tó wà l'Àbújá, tó wà ṣé Àbújá, no, sorry, tó wà ní Kánò, ṣé ẹ rántí pé wọ́n ṣe wọlé síbẹ̀ náà nìyẹn nígbà yẹn? Wọ́n dẹ̀ ṣiṣẹ́ successfully. Ẹ tún wo ilé tó tún ṣẹlẹ̀ báyìí lánàá yìí, wọ́n tún wọlé sí báràkì army, ẹ wọ́n yẹn pa army. Mò ń wo fídíò yẹn, mo dẹ̀ mọ̀ pé ibi tí Nigeria News bá ti gbé wípé ẹni mẹ́sàn-án péré ló pa, mo mọ̀ pé òkú ti sùn. Gbogbo wa la mọ̀ Nàìjíríà. Ibi tí wọ́n bá ti gbé wípé army mẹ́sàn-án ló kú, Ọlọ́run ló mọ iye tó ti òkú tó ti sùn bẹ́ẹ̀. Ọlọ́run bá nìkan ló mọ̀. Adẹ̀sí àwa, ṣé èpè tí wọ́n ní wọ́n ń ja Yorùbá yẹn náà ní ká ṣe máa sọ wípé ó ń jà ni, àbí kí ni ìṣòro wa? Kí ni problem wa? Ẹ dẹ̀ ṣì ń bára yín jà kiri, ẹ̀tanú, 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 ẹ̀tanú. Gbogbo àwọn tó yẹ kẹ́ pè sí ìpàdé àpérò, ẹ lè pè wọ́n. Ṣùgbọ́n ká wá gbà pé bóyá àwọn Fúlàní tún wọlé nísìnyí tó tún attack àwọn ọba kan, ẹ̀ tún wá, ẹ̀yin ọba wa, ẹ̀ tún wá máa sá kiri. Ìgbà ilẹ̀ wa máa pe Sunday Igboho, ẹ̀ máa sọ pé Sunday Igboho, a ní meeting o. Meeting tẹ́ ti ṣe láti ìgbà yẹn náà sì, ibo ló ti yọrí sí? Alábàjọ olóyè ti mọ orú èèyàn tó jẹ́ tẹ́ jẹ́. Olóyè yà sọ fún yín pé online lòun ti máa darapọ̀ mọ́ yín, mọ́ meeting yín. Ẹ̀yin bàbá yìí, tó bá jẹ́ pé ohun tí ẹ máa jẹ, tí ẹ máa jẹ yìí náà ló sì jẹ́ kẹ́ wu gbogbo àwọn ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù yìí. Ẹ má kó má lọ jẹ́ pé inú sàárè ni gbogbo wa ti lọ padà lọ máa regret. Torí mi ní sọ pé ẹ̀yin, ẹ bá sọ pé ẹ̀yin, wọ́n lè sọ pé àtúntò ń bú ọba. A ready àti bú anybody, kí tẹ́ ṣe ọba nìkan this time around. A ready àti bú anybody. Kó má lọ jẹ́ pé inú sàárè ní gbogbo ọmọ Yorùbá tó wà nílé tí wọ́n á ti lọ máa regret. Òun ni wọ́n ń pè ní adọ́run mò ń tọ́. Tẹ́ bá lọ jẹ́ kó lọ rí bẹ́ẹ̀, ah, Ọlọ́run ní jẹ́ kán fi ìran Yorùbá kán fi pàtàn o, kán sọ wípé àwọn kan ti tẹ̀dó sílùú ìrí tí tó jẹ́ tán jẹ́ ẹ̀yà Yorùbá. Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. The best thing tí kó máa jáde lẹ́nu wa níwòye àmọ́dún ni pé Ọlọ́run ò ṣe o, nígbà kan báyìí a wà nínú ìlú kan tó ń pè ní Nàìjíríà, ṣùgbọ́n lẹ́yìn òrẹ̀yìn Ọlọ́run bá gbé wa borí ogun, àní orílẹ̀-èdè tiwa. Òun ló ti dá o. Ṣùgbọ́n tí a bá lọ dọ́run mò ń tọ́, kò mà ní dáa. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ má máa jẹ́ ká di adọ́run mò ń tọ́. A máa ń ké sí i, a máa ń ké. Àti bàbá Oríyọmí Hamzat tó wà lé tán rí máìdí sí, kò sẹ́ni wá tí ò níṣẹ́ tó fẹ́ ṣe o. Kò sẹ́ni wá tí ò níṣẹ́ tó fẹ́ ṣe. Àti ìjòyè o, àti ọlọ́dẹ ní o, àti àgbẹ̀kọ̀yà ní o, àti àgbẹ̀ ní o, gbogbo wa la mà níṣẹ́ ta fẹ́ ṣe. Gbogbo wa la mà nípa ta máa kó kí ohun tá à ń jà fún yìí kó tó lè tẹ̀lé wa lọ́wọ́. Tẹ́ bá wá ní pé èmi ń ṣẹ̀ yín, tèmi náà sọ pé ẹ̀yin náà ṣẹ̀ mí, a ní débì kankan. Ẹ wo iye ọdún tí olóyè Májàsọ́lá tí wọ́n ti ń sọ wípé Tí Ìbà Gani Adams bá pè wọ́n lénìí, àwọn ṣetán. Ṣùgbọ́n di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìbà ò mà tí ì pé bàbá olóyè. Bẹ́ẹ̀ láti rí prophet ń sìn